Gbankanbi TV. Ẹ máa kú dédé ìwòyí o láti iléeṣẹ́ ìròyìn Gbankanbi, níbi tí a ti ń fi èdè Yorùbá ka àwọn ìròyìn sí àwọn ọmọ Yorùbá létí káfàtà kí wọ́n mọ bó ti ń lọ. Ìròyìn tèyí mà tún ga o. Kí ló dé táwọn aṣòfin ń gbèrò láti yí orin orílẹ̀-èdè Nàìjíríà kúrò ní Arise O Compatriots? Arise O Compatriots, Nàìjíríà kọ́ ló gbé. Wọ́n mà pé àwọn aṣòfin ń gbèrò láti yí orin orílẹ̀-èdè Nàìjíríà kúrò. Òun ni ìròyìn wá ń béèrè pé kí ló dé táwọn aṣòfin ń gbèrò láti yí orin orílẹ̀-èdè Nàìjíríà kúrò ní Arise O Compatriots. Fún ìdí ọ̀rọ̀ yìí, ẹ máa bá mi ká lọ. Lẹ́yìn 40 ọdún, ilé aṣòfin àpapọ̀ Nàìjíríà ti gbé òfin tuntun kan kalẹ̀ tí yóò mú kí Nàìjíríà padà sí lílo orin orílẹ̀-èdè ayé àtijọ́. Òfin tuntun yìí túmọ̀ sí pé orin orílẹ̀-èdè tí à ń lò lásìkò yìí, ìyẹn Arise O Compatriots, kò ní jẹ́ lílò mọ́ níbi àwọn ayẹyẹ tó jẹ́ ti orílẹ̀-èdè, tí a ó sì padà sí Nigeria We Hail Thee, Our Own Dear Native Land, èyí tí wọ́n ń lò tẹ́lẹ̀ nígbà kan rí. Lẹ́yìn tí orílẹ̀-èdè Nàìjíríà gba òmìnira lọ́dún 1960 ni wọ́n bẹ̀rẹ̀ sí ní lo Nigeria We Hail Thee, àmọ́ nígbà tí wọ́n ṣe àyípadà rẹ̀ sí Arise O Compatriots lẹ́yìn tí ọ̀gágun-fẹ̀yìntì Olúṣẹ́gun Ọbásanjọ́ gba ìjọba lọ́dún 1978. Bí ó tilẹ̀ jẹ́ pé àwọn ilé aṣòfin ń ti àbá yìí lẹ́yìn, ìwé òfin Nàìjíríà fàyè gba àwọn ọmọ orílẹ̀-èdè láti sọ àríwísí lórí àbá náà nígbà tí wọ́n bá ti kà á fún ìgbà kejì nílé aṣòfin. Èyí ló mú kí agbẹjọ́rò àgbà Nàìjíríà tó tún jẹ́ mínísítà fétò ìdájọ́, ìyẹn Lateef Fagbemi, ṣe ní àbá náà kò gbọdọ̀ bẹ̀rẹ̀ kó sì parí sí ilé aṣòfin. Ìyẹn mínísítà ló sọ bẹ́ẹ̀ pé àbá náà kò gbọdọ̀ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ kó sì tún parí bẹ́ẹ̀ sí ilé aṣòfin nìkan. Ó ní kí àwọn aṣòfin pe àwọn ará ìlú jọ láti gbọ́ èrò wọn lórí ìgbésẹ̀ náà kí wọ́n sì mọ ohun tí àwọn ènìyàn orílẹ̀-èdè yìí ń fẹ́. Ní Ọjọ́bọ̀ ọjọ́ 23 oṣù karùn-ún ọdún 2024 tá a wà yìí ní ilé aṣòfin àgbà. Ní ọjọ́ náà ní ilé aṣòfin àgbà kọ́kọ́ dá àbá náà fún ìgbà àkọ́kọ́. Bí àbá náà ṣe jẹ́ kíkà láàárín ọ̀sẹ̀ fún ìgbà kìíní àti ẹ̀kejì mú kí àwọn ọmọ Nàìjíríà kọminú lórí pàtàkì kíkọ orin orílẹ̀-èdè àtijọ́ náà tó fi mú kí àwọn aṣòfin jára mọ́ tó bẹ́ẹ̀ gẹ́. Ìyẹn ni pé láàárín ọ̀sẹ̀ kan síra wọn péré, wọ́n ti kà á láàkọ́kọ́, wọ́n sì kà á lẹ́ẹ̀kejì. Èyí ló wá mú kí àwọn ọmọ Nàìjíríà wò pé kí ló mú ọmúláyà àwọn aṣòfin tó tó yìí tó sì jẹ́ wípé láàárín àsìkò kékeré yìí ni wọ́n ti yá bẹ̀rẹ̀ sí mú ọ̀rọ̀ yìí ní pẹ̀lú kárakára tó jẹ wọ́n lógún, ló wá ń jẹ́ kó máa ṣe àwọn èèyàn ní kàyéfì pé wọ́n máa máa yí kinní yìí padà bí ò bá ṣe bẹ́ẹ̀, bí ò bá sí pé ó ká wọn lára ni láàárín ọ̀sẹ̀ péréte, ọ̀sẹ̀ kan ṣó péré, kò yẹ kí wọ́n ti kà á lẹ́ẹ̀mejì. Onírúurú ìpèníjà ló bá Nàìjíríà fínra lásìkò yìí lórí ètò ọrọ̀ ajé, ààbò, ìṣẹ́ àti òṣì, ọ̀wọ́ngógó oúnjẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ orin orílẹ̀-èdè kọ́ ni ó wà lọ́kàn àwọn ọmọ Nàìjíríà báyìí. Àmọ́ ó jọ wípé ohun tí ó ń ṣe àwọn aṣòfin Kò jọ mọ́ ohun tó bá àwọn ọmọ Nàìjíríà fínra. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ní ìgbà tí ọ̀wọ́ngógó oúnjẹ, ọ̀rọ̀ ààbò ìlú ló ṣe kókó, ọrọ̀ ajé náà wà níbẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ orin orílẹ̀-èdè, orin ìyìn ni àwọn aṣòfin mú ní kánkànkàn. Òun ni wọ́n mú ní ọ̀kúnkúndùn tí wọ́n sì kára mọ́ láàrin ìṣẹ́jú péréte, láàrin ọjọ́ díẹ̀ síra tí wọ́n pé àwọn máa ṣàyípadà táwọn ohun tó sì jẹ́ pàtàkì tó kan àwọn aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n tí ó sì máa pẹ́, tó máa máa pẹ́ ní orí tábìlì kó tó di pé wọ́n ti ẹ̀ ronú kàn rárá. Kí ló dé tí àwọn aṣòfin ṣe fẹ́ yí orin ìyìn orílẹ̀-èdè yìí padà? Oríṣiríṣi àwíjàre ni àwọn aṣòfin àgbà ti sọ pé ó mú àwọn gba èrò láti yí orin orílẹ̀-èdè padà sí ti àtijọ́. Aṣòfin Okechukwu Eze tó ń ṣojú ẹkùn àríwá Enugu ní àwọn ọmọ Nàìjíríà kì í ní ìmọ̀lára tí wọ́n bá ń kọrin orílẹ̀-èdè tí à ń lò báyìí. Eze wòye pé orin orílẹ̀-èdè Arise O Compatriots tí à ń lò báyìí kò jámọ́ nǹkankan lọ́kàn àwọn ènìyàn àti pé tí àwọn ọ̀dọ́ bá ń kọ ọ́, kì í dàbí wípé wọ́n mọ ìtumọ̀ rẹ̀ rárá. Aṣòfin Muhammadu Tahir Monguno láti àríwá Borno ní ìpínlẹ̀ Sokoto ní ó dára láti ju orin orílẹ̀-èdè náà sílẹ̀ nítorí àwọn ológun ló pa á ní dandan fún àwọn ènìyàn láti máa lò ó. Sẹ́nẹ́tọ̀ Yohana Amos ní tirẹ̀ ní ìdí tí òun fi dìbò pé kí wọ́n ka àbá náà fún ìgbà kejì kò ṣẹ̀yìn pé ìgbà àkọ́kọ́ nìyí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò yan orin orílẹ̀-èdè tí wọ́n fẹ́ fúnra wọn. Ìyẹn ni pé ó ń sọ nípa pé bí a bá wo ìtàn dáadáa, èyí tí a pé a kọ́ ń lò, ó ní ọwọ́ kan àwọn Bìrìtìkó nínú. Èyí tí wọ́n tún pé à ń lò lẹ́ẹ̀kejì, ìyẹn náà, òun náà ni wọ́n ṣẹ̀ ń ṣàlàyé wípé àwọn ológun ló kàn án nípa, wípé àsìkò yìí gangan ni àwọn ọmọ Nàìjíríà fúnra wọn. Ìyẹn ni pé àwọn ọmọ alágbádá làwa náà fẹ́ ní ọmọ Nàìjíríà ń gbèrò láti yan orin tó wù wọ́n fúnra wọn. Olórin aṣòfin tó kéré jùlọ, ìyẹn Michael Bámidélé tó gbé àbá náà kalẹ̀ ní orin orílẹ̀-èdè ṣe pàtàkì fún orílẹ̀-èdè àti pé pípadà sí orin àtijọ́ náà yóò dá àwọn ìrántí ayé àtijọ́ padà sọ́kàn àwọn èèyàn. Bámidélé Michael ó gbàgbọ́ wípé pẹ̀lú gbogbo ìyapa tó ń wáyé káàkiri Nàìjíríà báyìí, orin orílẹ̀-èdè ayé àtijọ́ náà yóò dàbí okùn tí yóò so àwọn ènìyàn pọ̀. Kí ló wà nínú orin ayé àtijọ́ náà tí wọ́n ń pọ́n o? Àwọn aṣòfin tó ń ṣe àtìlẹ́yìn fún àbá náà ní ìdí tí àwọn fi ń ṣe bẹ́ẹ̀ ni pé orin ayé àtijọ́ náà dára ju èyí tí à ń lò lọ. Wọ́n ní àwọn ọ̀rọ̀ tó wà nínú orin àtijọ́ náà jinlẹ̀ tó sì ní àwọn ìtumọ̀ tó kún kẹ́kẹ́. Wọ́n ní ó ṣe àfihàn ìtàn ẹ̀yà Nàìjíríà àti pé ó ń kọ́ àwọn ọmọ Nàìjíríà láti gbé nínú ìṣọ̀kan àti òótọ́, àti pé ó parí pẹ̀lú àdúrà pé kí Ọlọ́run bùkún wa. Àmọ́ àwọn ọmọ Nàìjíríà lórí ayélujára ń bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ náà pé láìmẹ̀tò, pé aláìmọ̀kan tó kàn ní àwọn aṣòfin, pé níbi ọ̀wọ́ngógó epo, ọ̀wọ́ngógó oúnjẹ àti òṣì ìṣẹ́ tó ń bá Nàìjíríà fínra, ọ̀rọ̀ orin lásánlàsàn ni wọ́n mú lọ́kùnkúndùn.